Ní ilẹ̀ Yorùbá wa ń bì báyìí, àwọn ẹni tí wọ́n ń ṣe tọ̀ríkọ̀ wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀ gan ju àwọn ẹni tí ń ṣe súnà lọ. À ń fi eléyìí, à ń fi ń pàkíyèsí wọn wípé àti ẹ̀yin àti àwa, ànábì ẹyọ kan òun náà ni Olúwa ẹlẹ́dàá wa rán sí wa, òun náà lànàbì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ayé nǹkan tí Olúwa fi rán ànábì sí wa wò, kò sí tọ̀ríkọ̀ kankan bẹ́ẹ̀, kò sí tasawufu bẹ́ẹ̀. Ẹ̀sìn tí wọ́n ní ká ṣe, ẹ jẹ́ ká kọjú ma at-tawhid, ẹ má jẹ́ àfi ṣàwàdà. Ẹ rí i pé nínú sòfíà yín tẹ̀sán, ẹ̀ka tawhid kún kankan, ẹ yìí sì fẹ́ gbọ́rọ̀ tawhid, torí inú máa bí tó bá ti ń sọ̀rọ̀ tawhid, ẹni wọ́n máa bú àwọn awliya o, wọ́n máa sọ̀rọ̀ wọn láìda. Bẹ́ẹ̀ ni tó bá sọ̀rọ̀ awliya ò ṣẹ̀tán láìda, tó burú ni? Nàám, àwọn èèyàn ṣẹ̀tán tó bá sọ̀rọ̀ wọn láìda, tó burú ni? Wọ́n sábà ti sọ̀rọ̀ àwọn èèyàn Allah láìda. Torí di eléyìí báyìí, àtẹ̀yìn àti àwa, ẹ jẹ́ á padà sídìí gbólóhùn tọ́jọ́ ṣe wá lọ́kàn ipa ò gbọ́dọ̀ sí nǹkan kan àyàfi Allah, a sì gbọ́dọ̀ tẹ̀lé tẹ̀lé kankan àyàfi Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ní ìbámu pẹ̀lú àgbọ́yé àwọn sàhábà alápọ̀nlé, àwọn ẹni tó ṣe wípé àwọn náà lẹni tó bá nàbí lò gbà, wọ́n gbọ́ àgbọ́yé ẹ̀sìn Islam ju gbogbo wa lọ. Báwọn ti ṣe gbọ́yé, ẹ jẹ́ ká lo àgbọ́yé wọn láti fi lo ẹ̀sìn Islam. Èwo ni tọ̀ríkọ̀? Tìjàníyà, Kàdìríyà, Ṣàdìlíyà, gbogbo àwọn Bàdàwíyà, Bèrèlàwíyà, gbogbo yàyàyà, àbùkátà rẹ̀ kájẹ́ kínni? Kájẹ́ mùsùlùmí. Àbùkátà rẹ̀ jàmá. Ẹ̀yin wá ní ẹ tọ́ba la fẹ́ ṣe súnà nìsín, gbogbo àwọn ìlọsíwájú ńlá tó ti bá wa nídìí tọ̀ríkọ̀, gbogbo àgbéga ńlá tá a ti ní nídìí sòfíà, ipò wo lẹ́ ń fẹ́ ká bọ́ sí? A wàláhì, tẹ́ bá fi lè fi tọ̀ríkọ̀ yẹn lẹ̀, tẹ́ bá fi lè di súnà mọ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe jẹ́ ní ńlá ẹni àpọ́nlé nígbà tẹ́ ń ṣe tọ̀ríkọ̀ ọ̀hún, lẹ́tùn jẹ́ ní ńlá ẹni àpọ́nlé nígbà tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní ṣe súnà, lópin ìgbà tẹ́ bá wá mà. Anabi sallallahu alayhi wa sallam ó ní khiyarukum fil jahiliya khiyarukum fil Islam idha faquhu, lópin ìgbà tẹ́ bá kọ́ mà nípa ẹ̀sìn. Ẹni tó jẹ́ èèyàn gíga láyé ojú dúdú, èèyàn gíga náà ni wọ́n máa jẹ́ nínú Islam tó bá kọ́ ẹ̀kọ́ nípa àgbọ́yé ẹ̀sìn. Ẹ pàdánù kankan. Zawiya tẹ́lẹ̀ ti ṣe zikiri yẹn yóò di halqa tẹ́tí máa ṣèdánilẹ́kọ̀ọ́. Bí kò pélé yín ní ilé wàdífà, nílé ọba di kíni? Ilé tadrisul kitabi wa sunna, ilé tá à ń ti kọ́ yẹn lẹ́kọ̀ọ́ nípa alkitab wa sunna. Ẹ wàá tún wá ga ju bẹ́ẹ̀ sì ga lọ tẹ́lẹ̀. Oore yín yóò pọ̀ ju oore yín ti tẹ́lẹ̀ lọ. Olúwa ẹlẹ́dàá wa yóò tún wá kọ àkọọ́lẹ̀ kẹ́ ẹ ṣẹ́kù ju bẹ́ẹ̀ bá ṣe ṣẹ́kù lọ tẹ́lẹ̀, nítorí pé ẹ ti padà sídìí dáadáa, ẹ pàdánù kankan. Àtẹnudọ́jẹ́ ṣéwù nínú tọ̀ríkọ̀, tó bá padà sídìí súnà, olùmọ̀ ńlá náà ló tún máa jẹ́ tó bá ti kẹ́kọ̀ọ́ ẹ̀sìn Islam, tó bá ti pa tó ń ṣe tẹ́lẹ̀ tì. Olúwa ẹlẹ́dàá wa kó lò wá ní sábàbí dáadáa, wọ́n máa lò wá ní sábàbí àìdáa.